Ẹ ra sir. Yes sir, yes. Ah, ọ̀rẹ́ mi, bóò ni? Báwo ni? Ṣé o padà sí 2 square méjì lókè òkè méjì ni?
Ẹ?
Ẹ, as in, nǹkan tí mò ń sọ ni pé kí lorúkọ ẹ?
Ẹ, AY lórúkọ mi.
AY.
Eh.
Ṣé AY comedian àbí èwo?
Rárá o, Ayọ̀dèjì lórúkọ mi.
Ayọ̀dèjì. Ọgbọ́n sọ àti P Square pẹ̀lú ọ̀kadà méjì péré ẹyọ rìn papọ̀ ni.
Mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Àti tí tó ń rìn àmì méjì ṣe sì rìn papọ̀ ni.
Mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Ẹ̀, nǹkan tí mò ń try láti sọ ni pé kí ni nǹkan tó máa ń ṣe níbí gangan gan?
Ẹ, mo ń ṣe POS, mo ń ṣe.
Oh, POS. Ok, tí èèyàn bá fẹ́ gbowó ńsìn, èèyàn á wá.
Ẹ nà. Tí bá fẹ́ transfer owó, tí bá fẹ́ anything.
Ok, tí èèyàn bá fẹ́ gba owó, èèyàn fẹ́ ṣe transfer, ok.
Ẹ fẹ́ ra airtime, anything.
Airtime, ok. Ṣé ẹ bá èèyàn ṣe tó lókè méjì?
Mi ò gbọ́ yín.
As in, mo rò pé ṣé ẹ lè bá èèyàn ṣe subscription GoTV, kíní kan TV, DSTV, gbogbo ẹ̀.
Ẹ, à ń ṣe GoTV.
Ẹ̀. So but ó máa ń mú méjì dání o.
Mi ò gbọ́. Kí lẹ sọ bẹ́ẹ̀?
As in, mo ní ṣé ó máa kó kíní méjì, tí èèyàn bá fẹ́ wá ṣe bẹ́ẹ̀, bí èló ni minimum tí èèyàn bá fẹ́ ṣe?
Iye tí ẹ bá fẹ́ ṣe ni, àti tó bá jẹ́ GoTV ńsìn, iye tí ẹ bá fẹ́ ṣe ni. Bóyá GoTV Max lẹ fẹ́ ṣe, bóyá GoTV Jollof, bóyá Jolly anything, iye tí ẹ bá fẹ́ ṣe ni.
Ok, anyone tí èèyàn bá kàn wò pé okay o, òun kàn fẹ́ ṣe, èèyàn máa ṣe. Ok, ok. Ohun tó wá ṣẹlẹ̀ ni wípé, ṣé mo ní àbúrò kan tó fẹ́ ṣiṣẹ́, ṣé ó lè apply fún méjì?
Mi ò gbọ́ nǹkan.
As in, ṣé tí mo lábúrò tó fẹ́ ṣiṣẹ́, tó bá fẹ́ apply, ṣé ó lè apply?
Mo lè apply.
Àbí kò sí vacancy ní for now?
Ní available, kò sí vacancy báyìí right now.
But ṣé mi lè apply?
Eh?
As in, no, nǹkan tí mò ń try láti sọ.
Ṣé ẹ̀ ń mú mi ṣeré?
No, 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 no. Ah, no now. Mo ń béèrè question, bí a ti jọ ń sọ̀rọ̀ látàárọ̀, kò dẹ̀ sí anything.
Ẹ mo understand, but okay, ó yá, mo.
Kò dẹ̀ sí anything, as in, pé ká kàn, èmi kàn béèrè ni. Èmi kàn béèrè ni. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. But ṣé padà sí méjì ní airtime máa fà?
Mi ò gbọ́. Ẹ̀gbọ́n, ṣé ẹ kàn fẹ́ máa mú mi ṣeré ni?
No, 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 a múra wa ṣeré o. You are my friend. A múra wa ṣeré.
Ẹ mú mo náà, everybody is each other friend, but ó fẹ́ máa jọ pé
Ó máa jọ pé kí ni?
Pé ẹ fẹ́ máa mú mi ṣeré ni.
No, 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 no. Ah, no, a múra wa ṣeré o.
Tó bá jẹ́ tìyẹn, kò sí vacancy bí right now.
Right now. Sorry. No, kò sí. I just like your look. You are handsome.
Oh, thank you.
You are just looking good. Okay, no problem. A máa máa tún padà ríra. A máa, next time, ṣá tí máa fẹ́ gba owó, máa fẹ́ ṣe kíní, màá padà wá. But mo lè máa pẹ̀lú méjì náà.
Láfi ṣe wéṣe gbò pàṣẹ àlàáfíà ságọ́ ara ẹ̀dá tá a gbé dání tó yé wa tán gbogbo ni. Egbòogi tẹ́ ẹ bá rí gbà tó wà ní
No, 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 no. A kàn ń sọ, as in, a kàn ń, mo kàn ń béèrè question ni. Kò sí problem. Ẹ ti understand? School lẹ lọ ná? School lẹ lọ?
Ojúlówó aporó ń bẹ, egbòogi tá a fi ń ṣẹ́gun àwọ̀ká náà ń bẹ pẹ̀lú.
Abẹ́ mo lọ.
Abẹ́ẹ̀lú?
Abẹ́, Abẹ́. Abẹ́òkúta Grammar School.
Ok, Abẹ́òkúta Grammar School.
Bẹ́ẹ̀ni.
Mo rí pé brilliant gan.
Kí ló dé tẹ́ ẹ ní mo brilliant?
No, tí wàá brilliant yẹn lè kó yẹn sí ìdí owó náà.
Ah, really?
Àwọn lè fi yẹn sí ìdí owó. Kò sí wàhálà.
Okay.
So ẹ take care. So bá ṣe lọ́nà àbájá ẹ sàmì ẹ gbọ́. Ó ti yé yín. Ẹ máa jayé orí yín lọ o. Ẹ ní problem o. So kò sí wàhálà. So kẹ́ take care. Ẹ má fi sọ pé ẹ padà méjì lókè méjì. Àti ẹ padà méjì lókè. No, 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 na, ah, mú yàn ṣe lè báwo. Mú yàn ṣe báwo. Mo máa ń sáwọn padà méjì lókè. Tó ti yá.